Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Igbákejì olórí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà kọ̀wé fi ipò sílẹ̀. Igbákejì adarí ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, Ìlànà Ọmọ Oòduà, kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran sọ nínú lẹ́tà kan tó kọ sí olórí ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. Ó ní iṣẹ́ òun gẹ́gẹ́ bí igbákejì olórí tán ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn jẹyọ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà Maxwell Adeleye fi síta ní òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 8 oṣù kọkànlá. Kíkọ̀wé fi iṣẹ́ sílẹ̀ Ọ̀jọ̀gbọ́n Adéníran wáyé lẹ́yìn ọjọ́ kẹta tí agbẹnusọ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Adeleye náà kọ̀wé fi ipò sílẹ̀. Ṣùgbọ́n ìgbìmọ̀ olùṣàkóso ẹgbẹ́ náà kọ ìwé tí Adeleye fi fi ipò sílẹ̀, òun náà kò sì tíì gba ẹ̀bẹ̀ wọn láti tẹ̀síwájú. Nínú lẹ́tà tí igbákejì olórí Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran kọ láti fi ipò sílẹ̀, ó ní fífi ipò náà sílẹ̀ kò túmọ̀ sí pé òun fi ẹgbẹ́ náà sílẹ̀. Pé mo fi ipò igbákejì alànà Ìlànà Ọmọ Oòduà sílẹ̀ láti ọjọ́ Àìkú ọjọ́ 6 oṣù kọkànlá kò túmọ̀ sí pé mo fi ẹgbẹ́ sílẹ̀, nítorí ìpinnu ọkàn mi láti rí dájú pé ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tó dá dúró kúrò ní Nàìjíríà ni mo máa sì fi wà gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ tó ń jà fún òmìnira wa. Ó ní òun fi ipò náà sílẹ̀ nítorí àwọn ìlànà kan tí òun ń tẹ̀lé, èyí tó hàn sí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti Ọlọ́run. Àwa kọ́ la rán àwọn tó ń ṣèkọlù sí ikọ̀ ọmọ ogun Nàìjíríà, a ò mọ̀ wọ́n rí, Ìlànà Ọmọ Oòduà ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Ìlànà Ọmọ Oòduà, ti bu ẹnu àtẹ́ lu àwọn tó ṣèkọlù sí ikọ̀ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà ní agbègbè Adó Odò Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti sọ wípé àwọn tó mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n kọ èyí sí irú ìṣẹ̀lẹ̀ náà nítorí ó tàbùkù ohun tí wọ́n gbẹ́kẹ̀lé. Kí ló ṣẹlẹ̀ ní ìfẹ̀hónúhàn Yorùbá Nation ní Adó Odò Ọ̀tà? Ìròyìn ní àwọn ìfẹ̀hónúhàn pẹ̀lú àsíá Yorùbá Nation ni wọ́n ṣèfẹ̀hónúhàn ní agbègbè Adó Odò Ọ̀tà nípínlẹ̀ Ògùn ní ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2022. Lásìkò ìfẹ̀hónúhàn náà ni wọ́n ṣèkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Yorùbá tí wọ́n sì ṣèkọlù sí ọkọ̀ àti àwọn ọmọ ogun náà. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ọ̀hún tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń ṣe adarí fún ló sọ wípé àwọn kò mọ nǹkan kan nípa àwọn tó ń hùwà ìwà ipá sí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ìlànà Ọmọ Oòduà kò fara mọ́ ìwà ipá. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n ti ní àwọn tó ń hu irú ìwà báyìí fẹ́ ba orúkọ ẹgbẹ́ jẹ́ ni. Bákan náà ni wọ́n fi kún pé wọn kò sọ fún ẹnikẹ́ni tó jẹ́ adarí nínú ẹgbẹ́ pé wọ́n fẹ́ gbé irú ìgbésẹ̀ láti ṣe ìwọ́de náà.
A fẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé a kò fara mọ́ ìwà ipá rárá àti wípé a kò gbọ́ sí ìwọ́de náà tí wọ́n ń ṣe. Nítorí náà àwọn tí wọ́n ṣe ìwọ́de náà ṣe ní a dábò wọ́n rárá wọn. Ẹgbẹ́ náà wá ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti má ṣe màgòmágó ní ìwádìí náà kí wọ́n sì fi ìdí òtítọ́ múlẹ̀. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà wá fi kún un pé àwọn ní ìgbàgbọ́ pé àwọn tó fẹ́ ba orúkọ ẹgbẹ́ jẹ́ ló ṣagbátẹrù àwọn tó ṣe ìkọlù ọ̀hún. Ewu ń bẹ lóko, ọ̀pọ̀ jàǹdùkú ti ya wọ ilẹ̀ Yorùbá, Akíntóyè figbe ta. Adarí àpapọ̀ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti pariwo síta lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́lọ́kan-ò-jọ̀kan. Akíntóyè ní àwọn jàǹdùkú kan láti òkè òkun ti ya wọ àwọn apá ibì kan ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè Nàìjíríà. Akíntóyè sọ èyí nígbà tó bá àwọn ọmọ ẹgbẹ́ ṣe ìpàdé pọ̀ nílùú Ìbàdàn. Nígbà tó bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó ní púpọ̀ àwọn ìkọlù àti ìjínigbé tó ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà ni kò ṣẹ̀yìn àwọn jàǹdùkú náà. Akíntóyè tẹ̀síwájú pé kò sí ṣíṣe àyàfi kí àwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀ láti gba òmìnira ilẹ̀ Yorùbá. Ó ní èyí yóò sì wá sí ìmúṣẹ kó tóó di ìparí oṣù kejìlá ọdún 2022. Àwọn jàǹdùkú láti ilẹ̀ òkèèrè ni wọ́n wà láàárín wa. Kó tóó di ìparí oṣù kejìlá, a ó gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Èmi àti Ọ̀jọ̀gbọ́n Adéníran wà lẹ́yìn èyí. A ní láti gba ilé wa nítorí nínú ewu ńlá ńlá la wà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.